Àwọn agbanipa mẹ́ta ni wọ́n yìnbọn fún Broda Shaggi lẹ́sẹ̀. Àdó olóró èyí tí orílẹ̀-èdè Iran jù ó ti ṣe ìkọlù sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ti gba ẹ̀mí lẹ́nu Bako Gogore tí ó jẹ́ apàṣẹ fún ẹgbẹ́ alákatakítí ISWAP nílẹ̀ Nàìjíríà. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Àwọn agbanipa mẹ́ta ni wọ́n yìnbọn fún Broda Shaggi lẹ́sẹ̀. Adẹ́rìn-pọ̀ṣónú ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Samuel Perry, tí gbogbo àwọn èèyàn tún mọ̀ sí Broda Shaggi, ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn afurasí agbanipa mẹ́ta èyí tí ìròyìn gbé jáde wípé iléeṣẹ́ ọlọ́pàá náà ti rọ́wọ́ tó ni ó jẹ́ ìròyìn òfegè. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, Broda Shaggi ni ó ń ṣe iṣẹ́ tí orí rán ní abẹ́ afárá tó wà ní Sango Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, níbi tí ó ti ń ya fíìmù èyí tí ó jẹ́ ti adẹ́rìn-pọ̀ṣónú. Níbi bẹ̀ ni àwọn afurasí ọ̀daràn agbanipa ti yìnbọn fún ní ẹsẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tó ń lọ kiri lórí ayélujára ní àná ọjọ́ 14 oṣù kẹta ọdún 2026 wípé wọ́n ti ráwọ́ tó àwọn agbanipa mẹ́ta tí wọ́n jẹ́ afurasí tí wọ́n fẹ́ pa Broda Shaggi wípé ó jẹ́ ìròyìn òfegè. Broda Shaggi tí ó jẹ́ ẹni ọdún 32 ni wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn kan tó wà ní Alákùkọ ní ìpínlẹ̀ Èkó kó tó di pé wọ́n gbé sọwọ́ sí ẹ̀ka ilé ìwòsàn míì tí ó wà ní agboolé ìjọba, ìyẹn GRA ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Ọ̀gbẹ́ni Abímbọ́lá Adébísí tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ará ìlú ni ó ta ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún lólobó wípé wọ́n yin ìbọn fún arákùnrin kan ní abẹ́ afárá èyí tó wà ní Sango Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Lójú ẹsẹ̀ ni àwọn gbéra tí àwọn sì débẹ̀. Nígbà tí àwọn débẹ̀ ni wọ́n rí wípé ẹni tí wọ́n yin ìbọn fún ọ̀hún ni Broda Shaggi. Adébísí tún fi kún wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní ìta ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó àti iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn wọ́n ti jọ ń ṣiṣẹ́ ní ìfọwọ́sowọ́pọ̀ láti ṣe iṣẹ́ ìwádìí tó gúnmọ́ láti ráwọ́ tó àwọn afurasí agbanipa ọ̀hún èyí tí wọ́n yin ìbọn fún Broda Shaggi. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n rí Broda Shaggi ní orí ibùsùn èyí tó máa ń gbé àwọn aláàárẹ̀ sí tàbí ẹni tó bá ní ìfarapa ní ilé ìwòsàn ni àwọn rí tí ó wà níbẹ̀ tí wọ́n sì gbé wọ ilé ìwòsàn lọ. Ṣùgbọ́n ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ tí í ṣe Sango Ọ̀tà ni kì í ṣe ibi tí àwọn lè ṣe iṣẹ́ dé, ṣùgbọ́n àwọn ṣiṣẹ́ ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn láti ráwọ́ tó àwọn ẹni tí ó ṣiṣẹ́ láabi yìí. Ní ọ̀sán ọjọ́ Àbámẹ́ta, ìyẹn Sátọ̀dé, ọjọ́ 14 oṣù kẹta ọdún 2026 ní ìròyìn kan jáde sí orí ayélujára àti ẹ̀rọ alátagbà. Níbi bẹ́ẹ̀ ni ìròyìn ọ̀hún ti fi léde wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ni ó ti ráwọ́ tó àwọn afurasí agbanipa mẹ́ta èyí tí wọ́n ní ọwọ́ nínú yíyin ìbọn fún Samuel Perry tí gbogbo ènìyàn mọ̀ sí Broda Shaggi nígbà tí ó ń ya fíìmù ní agbègbè Sango Ọ̀tà ní àwọn ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ìròyìn ọ̀hún tún gbé jáde wípé alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ni ó gbé jáde wípé ta ni ó fẹ́ ṣekú pa Broda Shaggi àti wípé kí ni Broda Shaggi ṣe fún ẹni tí ó fẹ́ ṣekú pa á. Ìròyìn ọ̀hún ni ó ti tàn ká ojú òpó ayélujára àti ojú òpó X táwọn ènìyàn mọ̀ sí Twitter nígbà kan rí, èyí tí àwọn ènìyàn tó lé ní 63,000 tí wọ́n ti pín ìròyìn náà kálẹ̀. Ṣùgbọ́n alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 14 oṣù kẹta ọdún 2026 ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ìròyìn tó ń jà kiri lórí ìtàkùn ayélujára ni ó jẹ́ ìròyìn òfegè. Ọ̀gbẹ́ni Olùṣèyí Babáṣèyí tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni ó fi ọ̀rọ̀ yìí léde tí ó sì jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé ìròyìn ọ̀hún ni ó jẹ́ ìròyìn òfegè tí ó ń ṣi ènìyàn lọ́nà tí ó sì lè dá wàhálà sílẹ̀ ní agbègbè ọ̀hún àti ní ìlú. Ọ̀rọ̀ tí ó wá ń jẹ jáde láti ọ̀dọ̀ alákòóso fún ìlúmọ̀ọ́ká ọ̀hún, ìyẹn Olúfẹ́mi Ògúntámù tí gbogbo ènìyàn mọ̀ sí Penza, ni kò tí ì sọ nǹkan kan lórí ipò èyí tí adẹ́rìn-pọ̀ṣónú ọ̀hún wà, bóyá ara rẹ̀ ti yá àbí ara rẹ̀ ò tí ì yá. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó ń jẹyọ láti ẹnu èèyàn kan tí kò jẹ́ kí àwọn oníròyìn fi orúkọ òun léde látàrí bí ìròyìn ọ̀hún ṣe rí ní àkókò tí a wà yìí ni ó jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe kí àwọn ẹni tí ó yin ìbọn ọ̀hún kí wọ́n.
Jẹ́ ara àjọ òṣìṣẹ́ ààbò ara ẹni làbò ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigerian Security and Civil Defence Corps. Ṣùgbọ́n nígbà tó kàn sí ẹ̀ka àjọ ààbò ara ẹni làbò ìlú ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Abolúrin Olúwaṣeun, tí ó jẹ́ agbẹnusọ fún àjọ ọ̀hún, ni ó ti sọ wípé àjọ ọ̀hún ni ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti mọ̀ bóyá àwọn òṣìṣẹ́ rẹ̀ ni wọ́n yin ìbọn mọ́ Broda Shaggi lẹ́sẹ̀. Àdó olóró èyí tí orílẹ̀-èdè Iran jù ó ti ṣe ìkọlù sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ kan ni èyí tó bá fẹjú kẹ̀kẹ́ tán yóò kan jẹ́jẹ́ mi ni mo jókòó mi. Èyí ló dífá fún bí àdó olóró èyí tí orílẹ̀-èdè Iran tí ó jù sí orílẹ̀-èdè United Arab Emirates, tí gbogbo ènìyàn mọ̀ sí Dubai, bí ó ṣe ṣe ìkọlù sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà níbi bẹ̀, tí ó sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn fi ara pa nínú ìkọlù tí orílẹ̀-èdè Iran tí ó ṣe sí orílẹ̀-èdè United Arab Emirates. Nínú àtẹ̀jáde kan tí ó jáde ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 oṣù kẹta ọdún 2026, láti ọ̀dọ̀ alákòóso fún ètò ààbò ní orílẹ̀-èdè United Arab Emirates, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè mìíràn tí wọ́n lé ní 140 ni wọ́n ti fi ara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ àdó olóró èyí tí ó ń ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè Iran àti orílẹ̀-èdè USA tó fi mọ́ orílẹ̀-èdè Israel, èyí tó ti ju ọ̀sẹ̀ 2 lọ. Látẹnu alákòóso ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ara pa yánnayànna, tí wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n wà lára àwọn tí ìkọlù èyí tí àdó olóró tí orílẹ̀-èdè Iran jù sí orílẹ̀-èdè United Arab Emirates tí ó ṣe ìkọlù sí. Àwọn ènìyàn yìí tí wọ́n wà ní orílẹ̀-èdè United Arab Emirates tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fara kááṣá ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí wọ́n sì ní ìfarapa, ṣùgbọ́n tí wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn. Bí a ò bá gbàgbé, orílẹ̀-èdè United Arab Emirates ni ó jẹ́ orílẹ̀-èdè kan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ń lọ fún ìrìn àjò ìgbafẹ́ tí a mọ̀ sí tourism àti fún iṣẹ́. Alákòóso ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé àwọn mẹ́fà ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, ṣùgbọ́n kò sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan níbẹ̀ bí kò ṣe pé wọ́n ní ìfarapa tí wọ́n sì ti wà ní ilé ìwòsàn. Àwọn tí wọ́n lùgbàdì ikú òjijì nínú ìṣẹ̀lẹ̀ àdó olóró ọ̀hún ni wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè United Arab Emirates, Pakistan, Nepal àti Bangladesh. Ara àwọn ọmọ orílẹ̀-èdè mìíràn tí wọ́n fi ara pa nínú ìkọlù ọ̀hún ni a ti rí àwọn ọmọ orílẹ̀-èdè Egypt, ọmọ orílẹ̀-èdè Sudan, Ethiopia, Philippines, Oman, Jordan, Palestine, Ghana, Indonesia àti Sudan. Pẹ̀lú bí iná ogun tó ń ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè Iran àti orílẹ̀-èdè USA tó fi mọ́ orílẹ̀-èdè Israel tó ṣe fẹjú kẹ̀kẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tí ó jẹ́ wípé wọ́n kàn jókòó jẹ́jẹ́ ara wọn ni wọ́n ti ń lùgbàdì ìṣẹ̀lẹ̀ àdó olóró láti ọwọ́ àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí. Orílẹ̀-èdè Iran ni ó ṣe ìkọlù yìí sí ibùba àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà èyí tí ó wà ní orílẹ̀-èdè United Arab Emirates. Orílẹ̀-èdè Iran ni ó ń gbé ìgbésẹ̀ láti ṣe ìkọlù sí àwọn ibùba àti ibùdó àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà, èyí tí ó sì ti ń fà á kí wọ́n máa nawọ́ ìjà àdó olóró sí àwọn orílẹ̀-èdè mìíràn tí ó jẹ́ pé wọn ò bá wọn lọ́wọ́ nínú ìkọlù ọ̀hún. Láti ìgbà tí ogun ọ̀hún ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ 2, èyí tó ti ń wọ ọ̀sẹ̀ 3 báyìí, àwọn ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà 13 ni wọ́n ti gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, nígbà tí orílẹ̀-èdè Iran sì ń ju àdó olóró àti àwọn ohun abẹ́yẹfò mìíràn tó jẹ́ wípé ó máa ń ká àwòrán sílẹ̀ sí orílẹ̀-èdè Israel, tí ó sì ti fi ọ̀pọ̀lọpọ̀ sínú ọgbẹ́ ọkàn èyí tí wọ́n ti sọ àwọn èèyàn wọn nù. Ní ti orílẹ̀-èdè Iran tiẹ̀, àwọn àdó olóró èyí tí orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Israel ti sọ sí orílẹ̀-èdè Iran ni ó ti dá ẹ̀mí àwọn ènìyàn tó lé ní 1,400, ìyẹn 1,400 ló ti dá ẹ̀mí wọn légbodò, tí ọ̀kẹ́ àìmọye ènìyàn sì ti ní ìfarapa yánnayànna nínú àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ogun èyí tí ó ń ṣẹlẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ó ti wọ ọ̀sẹ̀ 3 báyìí, tí ó sì fẹjú kẹ̀kẹ́, èyí tí kò tíì sí ìgbà tí ẹnikẹ́ni lè fìdí rẹ̀ múlẹ̀ wípé iná ogun ọ̀hún yóò wálẹ̀. Orílẹ̀-èdè Iran ni ó ti ju àdó olóró sí àwọn ibi tó ṣe kókó tó ṣe pàtàkì ní orílẹ̀-èdè United Arab Emirates àti àwọn orílẹ̀-èdè mìíràn láti ṣe ìkọlù sí àwọn ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà. Wọ́n ti ṣe ìkọlù sí àwọn ibùdókọ̀ ọkọ̀ ojú omi, àwọn ilé ìtura, àwọn ibi tí wọ́n ti ń pọn epo rọ̀bì àti àwọn ilé àwòṣífìlà láwọn orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè United Arab Emirates, orílẹ̀-èdè Kuwait, orílẹ̀-èdè Qatar, Orílẹ̀-èdè Bahrain àti orílẹ̀-èdè Oman. Níbàámu pẹ̀lú alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè United Arab Emirates, ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè United Arab Emirates ni wọ́n ti paná àwọn àdó olóró èyí tí wọ́n ń pè ní ballistic missile, èyí tí ó máa ń run ìlú tí ó tó 306, àti àwọn àdó olóró mìíràn èyí tí ó máa ń ba àwọn ibùba jẹ́ tí a mọ̀ sí cruise missile, ìyẹn tí ó tó 15 níye, àti àwọn ohun àdó olóró mìíràn tí ó máa ń ká àwòrán sílẹ̀ tí a mọ̀ sí drone tí ó lé ní 1,600 níye. Ní ọjọ́ 14 oṣù kẹta ọdún 2026 yìí ní orílẹ̀-èdè United Arab Emirates, láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ọmọ ológun ojú òfurufú wọn, ni wọ́n ti ba àwọn àdó olóró èyí tí a mọ̀ sí ballistic missile tí ó tó mẹ́sàn-án jẹ́ ní ojú òfurufú, tí wọ́n sì kápá àwọn ẹ̀rọ akáwòrán sílẹ̀ tí ó jẹ́ 33 níye, èyí tí orílẹ̀-èdè Iran tí ó rán sí ìlú wọn láti lè fi ṣe alamí àti láti lè fi ṣe ìkọlù sí ibùba àwọn ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà. Orílẹ̀-èdè United Arab Emirates ni ó wá ṣàpèjúwe ìkọlù èyí tí orílẹ̀-èdè Iran tí ó ṣe sí wọn yìí gẹ́gẹ́ bí ìbínú kọjá ààlà, àti wípé bí èèyàn bá tiẹ̀ ń bínú, èèyàn tiẹ̀ máa mọ ẹni tó yẹn ṣe ìkọlù sí. Ṣùgbọ́n tí orílẹ̀-èdè Iran kọ́, Iran ni ó kàn bẹ̀rẹ̀ sí ní ju àdó olóró sí àwọn ibi tó bá rí wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ní ibùba sí, ní pàápàá jùlọ iléeṣẹ́ ọmọ ológun. Ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè United Arab Emirates ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé òun sì dúró digbí láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tí wọ́n ń gbé ní orílẹ̀-èdè United Arab Emirates, ní pàápàá jùlọ ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè mìíràn tí ó wà níbẹ̀. Ṣé ká wá sọ wípé bí ọwọ́ ò bá ká igi osè, ọwọ́ á ká ẹ̀ka rẹ̀? Báwo ni ká ṣe pè é sí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà láti wá ohun jíjẹ àti mímu lọ kí ọjọ́ ọ̀la kí ó lè dára, kí wọ́n wá lùgbàdì ìṣẹ̀lẹ̀ ikú òjijì èyí tí wọn ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀ ní ilẹ̀ àjòjì? Kí Ọlọ́run ọba gbà wá bí a ṣe wá ohun tí à jẹ kiri káàkiri àgbáńlá ayé, ká má pàdé ohun tí yóò jẹ wá. Àbí ká sọ wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n fìdí mọ́lé, kí wọ́n má wulẹ̀ lọ sí ilẹ̀ òkèèrè láti wá àtijẹ àtimu? Bí a bá wá sọ èyí, kí ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ ti pèsè sílẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi jẹ́ ohun atura, láti lè fi mú kí ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó dẹ̀rùn? Èyí ni ìbéèrè tí ẹnikẹ́ni ò tí ì lè fi ìdáhùn sí. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ti gba ẹ̀mí lẹ́nu Bako Gogore tí ó jẹ́ apàṣẹ fún ẹgbẹ́ alákatakítí ISWAP nílẹ̀ Nàìjíríà. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun, àti wípé kò sí ohun téèyàn bá ṣe nílé ayé yìí tí kò ní àtúbọ̀tán. Èyí ló dífá fún bí àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ tí wọ́n pè ní Operation Hadin Kai bí wọ́n ti ṣe ṣekú pa Bako Gogore, èyí tí ó jẹ́ apàṣẹ fún ẹgbẹ́ alákatakítí ISWAP, ìyẹn Islamic State West Africa Province. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó jẹyọ lánàá ọjọ́ 14 oṣù kẹta ọdún 2026 ní ìròyìn gbé jáde wípé alákatakítí ẹ̀dá yìí ni ó fojú sun apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà àti ẹkùn kan ní orílẹ̀-èdè Chad. Gogore, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Abo Mustapha, ní ìròyìn ti gbé jáde wípé àwọn ikọ̀ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà tí wọ́n wà ní agbègbè ìpínlẹ̀ Borno ní ìjọba ìbílẹ̀ Kukawa ni wọ́n ti gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ikú arákùnrin yìí ni wọ́n ti ṣe ìfìdímúlẹ̀ rẹ̀ láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lóríṣiríṣi, èyí tó sì ti jẹ́ kó di mímọ̀ wípé apàṣẹ fún ẹgbẹ́ alákatakítí ISWAP ni ó ti di ẹranlẹ̀. Gogore ni wọ́n gbàgbọ́ wípé ó jẹ́ ọmọ 60 ọdún, èyí tí ó sì ti ń léwájú àwọn ẹgbẹ́ alákatakítí adàlúrú ní orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Bí a ò bá gbàgbé, láti bí ọdún bíi 10 sẹ́yìn ni ó ti di ipò gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ alákatakítí ISWAP mú, èyí tí ó sì jẹ́ apàṣẹ wọn. Ní ọdún 2022 ní ìròyìn gbé jáde wípé arákùnrin Gogore yìí àti Abba Ibrahim tó fi mọ́ àwọn apàṣẹ ẹgbẹ́ ISWAP mìíràn ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ọmọ ológun ni wọ́n ti dáná bọ́nyá, tí wọ́n sì ti pa wọ́n, tí wọ́n ti di ẹranlẹ̀ ní ọdún 2021 ní oṣù karùn-ún, Gogore àti Ibrahim ni ó léwájú àwọn ikọ̀ kan tí wọ́n jẹ́ igun kan láti inú ẹgbẹ́ Boko Haram tí a mọ̀ sí Jama'atu Ansar Sunnah Lidawati Wal Jihad tí a mọ̀ sí JAS ni wọ́n ti léwájú láti ṣe ìkọlù sí Abubakar Shekau láti gba ìṣàkóso lọ́wọ́ rẹ̀ lẹ́yìn ọdún 17 èyí tí Shekau ti jẹ́ apàṣẹ ẹgbẹ́ ISWAP àti apàṣẹ fún ẹgbẹ́ alákatakítí afẹ̀mí-ènìyàn ṣòfò Boko Haram. Pẹ̀lú ìròyìn tí ó ń jáde láti ẹ̀ka àwọn alákatakítí ẹ̀dá ọ̀hún, ikú Gogore ni ó ti ní ipa èyí tí yóò kó ní agbọn ti ìdarí ẹgbẹ́ ISWAP. Ìròyìn gbé jáde wípé pẹ̀lú bí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ṣe ti dá ẹ̀mí Gogore légbodò àti jẹ́ adarí tuntun nínú ẹgbẹ́ alákatakítí ISWAP, òun ni yóò di ohun tí yóò fa awuyewuye ní àárín wọn láìpẹ́. Pẹ̀lú bí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Shura tí ó ṣe jẹ́ adarí ẹgbẹ́ Boko Haram ní àwọn ọdún sẹ́yìn tí wọ́n sì yọ kúrò ní ipò gẹ́gẹ́ bí adarí, òun ló fa awuyewuye àti làásìgbò nínú ẹgbẹ́ Boko Haram ọ̀hún, èyí tí ó sì fa kí ìyapa wà nínú ẹgbẹ́ Boko Haram ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni àwọn kùdìẹ̀kudiẹ àti àwọn làásìgbò èyí tí ó ń ṣẹlẹ̀ ní apá ẹkùn Lake Chad ní orílẹ̀-èdè Chad ni ó ti wáyé láti ọwọ́ alákatakítí ISWAP èyí tí Gogore tí ó ń léwájú wọn, tí ó sì ti dẹ́mi ọ̀pọ̀lọpọ̀ ènìyàn légbodò ní agbègbè náà. Ikú Gogore ni ó ti wá jẹ́ kí agbára ẹgbẹ́ alákatakítí ISWAP kí ó wálẹ̀, nítorí wípé ẹgbẹ́ ọ̀hún ni wọn ò ní apàṣẹ mọ́. Ṣùgbọ́n yíyan apàṣẹ tuntun nínú ẹgbẹ́ ISWAP òun ni yóò fa làásìgbò láàrin wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lú bí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà bí wọ́n ṣe dẹ́mi Gogore tí orúkọ rẹ̀ ń jẹ́ Abo Mustapha légbodò ní àná, ṣé kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbà pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rí? Ẹ má gbàgbé wípé ní ọdún 2022 ni ìròyìn kọ́kọ́ gbé jáde wípé Gogore ni àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti ṣekú pa, ṣùgbọ́n tí ọ̀rọ̀ rẹ̀ padà di èéfín èyí tó ń rú lábẹ́ ìràwé tí ó padà di iná tó fẹjú kẹ̀kẹ́ nínú ijù ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣé kí á gbà wípé ọwọ́ ti tẹ Gogore, wọ́n sì ti pa á kí ọ̀rọ̀ rẹ̀ má bàa di àgbò tó tàdí mẹ́yìn agbára ló lọ́ọ́ mú wá? Àti wípé ká tún fojú wò ó, yíyan adarí tuntun mìíràn nínú ẹgbẹ́ ISWAP, bó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ ni àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti dẹ́mi Gogore légbodò, yíyan adarí tuntun mìíràn ṣé kò ní fa ìyapa láàrin àwọn ẹgbẹ́ ISWAP, kó má tún lọ di wípé àwọn ẹgbẹ́ tuntun mìíràn tó bá tún yapa kúrò nínú ẹgbẹ́ alákatakítí ISWAP ni wọ́n tún di kànáńjẹ́gbọ́n sílùú ní orílẹ̀-èdè Nàìjíríà? Bí ẹ ò bá gbàgbé, Boko Haram ní àwọn alákatakítí ẹ̀sìn èyí tí orílẹ̀-èdè Nàìjíríà kọ́kọ́ ń bá fínra, kó tó di wípé àwọn kan tún pera wọn ní Lakurawa, kó tó di pé àwọn kan tún pera wọn ní ISWAP. Ṣé kò ṣe pé bí wọ́n ṣe dẹ́mi Gogore légbodò yìí, bí àwọn igun míì bá tún ya kúrò nínú ẹgbẹ́ ISWAP látàrí pé wọ́n fẹ́ yan adarí tuntun, ṣé kò ní fa bí ẹgbẹ́ tuntun mìíràn yóò ṣe wà tí ó sì máa da omi àlàáfíà ìlú rú ní orílẹ̀-èdè Nàìjíríà?
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní jàlágò ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices, Ọlọ́run ló ń fún wa ṣe.